TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò gbójú ọjọ́ ti rí. Ẹ̀dọ̀dọ̀ bí bóò ló ti rí lọ́dọ̀ ti yín o. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọjẹ̀ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tí a gbé wá sí ojú ìwòran yín lónìí láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ojú tẹ́kú máa fi ń wò wá gbogbo gbà, ojú náà ní fọ́, etí tẹ̀sí fi ń gbọ́ wá, etí náà ní di lágbára Ọlọ́run Ọba. Lónìí, ẹ kúkú jẹ́ kọ́kọ́ kí wa ná, gbogbo àwa tí a ti subscribe fún wa, tá a tún padà wá woṣẹ́ wa, ẹ ṣeun o, ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀. Ẹ̀yin tí ẹ dẹ̀ ti subscribe fún wa, tó jẹ́ pé ẹ kàn ń wò wá ni, tàbí ẹ̀yin ṣe wò wá for the first time, ẹ bá wa buwọ́ lu channel wa, kẹ́ subscribe fún wa. Lónìí, àwa ọmọ Yorùbá, ọmọ aládé, a sọ nǹkan kan lánàá. Ẹ jẹ́ n kọ́kọ́ fi àsìkò yìí tọrọ ìdáríjì tó pọ̀ lọ́wọ́ ẹ̀yin tí ẹ wo fídíò bàbá ọlọ́pàá yẹn tí DPO tó bá àwọn aráàlú sọ̀rọ̀. Ẹ jẹ́ n tọrọ àforíjì pé kò wá intentional pé kẹ́ ẹ máa gbọ́ ohùn mi lábẹ́. Rárá, kò wá intentional. Gbogbo ẹ̀yin tẹ́ pè mí, gbogbo ẹ̀yin tẹ́ complain, tẹ́ comment, mistake látọwọ́ editor wa ni. Mo ṣẹ̀ṣẹ̀ gba editor yẹn ni, so ó ṣe ń kọ́ṣẹ́ ni, kò tí expert tán. Òun ló ṣe mistake yẹn lánàá. Torí Ọlọ́run, ẹ foríjì mi, ẹ má bínú. A dẹ̀ ti correct ẹ̀. Àwọn tó bá woṣẹ́ yẹn lórí Facebook, wọ́n á rí i pé kò rí bẹ́ẹ̀, a ti correct ẹ̀. So lágbára Ọlọ́run, a ti ṣe correction. Kódà for now, mo ti sọ fún pé kó má tiẹ̀ súnmọ́ di kọ̀ǹpútà tí n bá ti ń ṣiṣẹ́ for now, títí tóun náà máa fi expert. So ẹ má bínú torí Ọlọ́run. Lẹ́nìí, tọlọ́pàá la gbọ́ lánàá yẹn. Ìkan nínú àwọn military police láyé Buhari kan ṣo iná ọlọ́pàá tẹ́ wò lánàá yẹn, ayé Buhari ló ṣe fídíò yẹn. Àwọn nǹkan tó dẹ̀ tà wá fún Fúlàní nìyẹn. Impression tó ń fún àwọn ọlọ́pàá wa gbà náà àti instruction tí wọ́n fún wọn ni wọ́n tẹ̀lé. Gbogbo tẹ́rí tí DPO yẹn ń sọ, òun kọ́ ló ń sọ̀rọ̀, instruction tí wọ́n fún ni. Ó ń mọ̀ọ́mọ̀ sọ tó ń sọ yẹn láti fi gbé ọ̀gá ẹ̀ níjà, torí pé nígbà yẹn Fúlàní ní Inspector General of Police. N tó sọ yẹn, tí ò bá sọ, wọn á yọ kúrò nípò yẹn, torí DPO division kan ni. Ó mọ tọ̀ìtọ̀ì tóun rí jẹ́ ń bẹ̀, àfi kó sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn ní lọ́yọ̀ State. So tí ò bá sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn, tó bá lọ sọ̀rọ̀ tó ń fẹ́fọ̀ Yorùbá nígbà yẹn o, wọn á yọ dànù. So ẹ má jẹ́ kó yà yín lẹ́nu bí màá yẹn ṣe sọ̀rọ̀, ṣùgbọ́n mo mọ̀ọ́mọ̀ gbé wá kẹ́yìn èèyàn lè mọ ìhà tí àwọn ọlọ́pàá kọ sí ọ̀rọ̀ Fúlàní, ẹran Fúlàní àtẹ̀wé ẹ̀dẹ́ èèyàn tá a jẹ́ èèyàn rí tá à ń dáko nílẹ̀ Yorùbá, kẹ́ ẹ mọ àtàn kọ. Yàtọ̀ fún pé bóyá Fúlàní ló wà lórí oyè ńgbà yẹn, nísìn tí Tinubu náà wà ń bẹ̀ nísìn, wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́pàá sì ní pressure ẹ̀ ó lárí tí aago ranger ló display tàrí yẹn o, tán gbé bàbá oníbàbà tán lọ tì mọ́lé kó tó di pọ́n release bàbá yẹn àtìyàwó àti àbúrò bàbá tán lọ tì mọ́lé. N tó ṣẹlẹ̀ nìyẹn o. Òfin burúkú yẹn l'Agro Rangers ń tẹ̀lé. Kódà ní òfin wọn yẹn, bó o bá fígan ọmọlé sínú oko ẹ, tẹ́ran Fúlàní bá jẹ́ tó bá kú, tí wọ́n bá confirm pé gọmọlé yẹn ló pa, wọ́n á wá gbé ẹ, wọ́n arrest ẹ. Ṣó yẹ kó máa lọ bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá? Ó lẹ gbọ́ tí màá yẹn sọ nínú Ọ̀rọ̀ tó sọ lánàá yẹn, ó ara àwọn nǹkan tó sọ tínú fi ń bí àwọn èèyàn sí nìyẹn. Òun wá kọ́ ló sọ̀rọ̀. Gbogbo òfin oníkùmọ̀ táwọn Fúlàní yìí ṣe nígbà tí wọ́n wà ní inspector general ni ó wà bẹ́ẹ̀ nínú àwọn army náà. Ẹni tó jẹ́ chief of army staff nígbà yẹn náà, Fúlàní ni. Chief of general staff nìkan ló jẹ́ Yorùbá, Ọláníṣakin. Wọ́n dẹ̀ gba agbára lọ́wọ́ ẹ̀ ni wọ́n fi ṣe puppet nígbà náà, torí àrí gbogbo ìwà tó ṣe bóun ló wà chief of general staff tí wọ́n fi lọ dọ̀yà hágbòwó lé ẹ̀. Kí ló sọ ṣó lẹ́nu ọ̀rọ̀ ẹ̀ tí pé fòfìgọ́ ẹ̀ náà fi wọ́n ṣe ń gbà yẹn pàwọn tó wà ń bẹ̀ sí iná ṣẹlẹ̀ lẹ́nu ọ̀rọ̀, torí ìjọba Yorùbá ló wà ń bẹ̀ sí. Ṣùgbọ́n ṣọ́ ready láti yí òfin burúkú tó ti kọ́lẹ̀? Ṣé wọ́n ready láti yí padà? Tó ń sọ fún wa pé ìyẹn ni pé àgbẹ̀gàn ò free, àgbẹ̀gàn ò free inú oko ẹ̀ láti discipline àwọn Fúlàní àtẹran wọn. Bágbẹ̀ dánwò, wọn arrest ẹ̀. Òun náà try láti sọ fún wa yẹn. Bágbẹ̀ dánrú ẹ̀ wò, wọ́n arrest ẹ̀ náà sọ fún wa yẹn. Àrá nìkan ló lè sọ pa màálù Fúlàní tí wọ́n ní lè ṣe nǹkan kan sí, according to what that man said. Beside àrá, tó bá ti lè jẹ́ pé nǹkan lè fojú rí tó confam, bóyá ẹ lọ fín oko yín, Fúlàní wá fẹ́ràn jẹ́ kó gbogbo ẹran ẹ̀ wá kú, tí Fúlàní bá ti lè ṣáájú yín complain nìkan ní police station, wọ́n ń bọ̀ wá gbẹ́ni tó lóko. Wọn ò fẹ́ mọ bí èjì ẹ̀ ṣe tó. Kí ló fà á? Wọ́n á sọ pé ó pa ẹran Fúlàní. Ẹ̀gbọ́n, ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí? Bàbá Tinubu, òfin olórí burúkú tó ń ṣe yìí, ẹ̀yin National Assembly, ẹ̀ bá yí padà o. Òfin yóò favour Yorùbá o, Fúlàní ló favour o. Àdẹ̀sí regime Fúlàní mọ́ o. Ẹ bá wa yí òfin wèrè yẹn padà. Gbogbo nǹkan tí màá yẹn sọ yẹn, àròrí sọkọ́ o. Bó ṣe wà lákọọ́lẹ̀ wọn ló ṣe sọ. Ká lè mọ̀ pé Yorùbá ti wà nínú ìgbèkùn Fúlàní complete. Àfikọ́ lọ yọ wá ń bẹ̀, àfikọ́ lọ yọ wá ń bẹ̀. Now, ẹni tó jẹ́ military police nínú àwọn army láyé Buhari kan náà yẹn, ah, má yẹn sọ̀rọ̀ ilẹ̀kùn, pàápàá jùlọ lórí àwa Yorùbá Nation. Mo wá ń bẹ̀rù pé ṣé wọn ní lọ arrest máa yìí, tòró ń jẹ́ kán mọ̀ pé gbogbo òṣì tó ń ṣe yìí, àti pé àwọn governors wa gan tún lọ́wọ́ sí, wọ́n lọ́wọ́ sí. Àwọn governors wa tó lọ yìí, governors ilẹ̀ Yorùbá, àwọn ogun ò lẹ́nu ọ̀rọ̀. Wọ́n lọ́wọ́ sí gbogbo tí Fúlàní ṣe, torí pé nígbà yẹn o, Buhari ni president, Fúlàní sì ni. Àwọn governor ilẹ̀ Yorùbá gan ò lẹ́nu ń bẹ̀. Mo fẹ́ jẹ́ ká ẹ jẹ́ ká gbọ́n tí military police yẹn tó jẹ́ army ní tó jọ́ ọmọ Yorùbá, ẹ̀gbọ́n kan tó ń sọ lórí ọ̀rọ̀ Yorùbá àti Fúlàní àtẹ̀ràn wọn. Ó yá.
Ẹ fi ìpọ́n ṣe close border tiwa, wọn ní ká má ron jẹjẹ. Wọ́n ti mọ̀ pé stomach infrastructure ló ń dà wá Yorùbá láàmú.
Ebi.
Stomach infrastructure òun ń dà wá láàmú. N ta fẹ́ jẹ yìí náà ni èmi kò dé. Mò ń gbà àwọn èèyàn níyànjú pé kò tí pẹ́ jù o. Tí Nàìjíríà bá, èmi mà pé Nàìjíríà máa fọ́, ó máa dàbí Soviet Union ní ẹlọ́kọ́lẹ̀ bọ̀. Ṣùgbọ́n tá a bá tètè ṣe báyìí, olóòtú ètò, tá a bá tètè ṣe kínní yìí báyìí sà, ọdún tí mo ti lò, mo lè dárúkọ gbogbo àwọn tèmi ti bá ṣiṣẹ́ bẹ́ẹ̀, látọjú Túnjí Olórin, Dípọ̀ Díyà, Colonel Bello Fadile, Raji Rasaki tí mo mú tabako ẹ ṣe Muta Siriki, Ṣáyà Bámẹ́yì, Musa Bámẹ́yì, Colonel Abdulrasaq.
Yes, sir.
These are people I've worked with, I know them. John Shagaya, èmi ní personal orderly former Senate president ní Liberia, David Mark.
Nígbà yẹn.
Gbogbo àwọn tábàjọ wà ní ECOMOG, David Mark ní Liberia, I'm the personal orderly. Our military police, iṣẹ́ méjì là ń ṣe: ká arrest, ká guide. So ní ọ̀rọ̀ security yìí, kò sí kí ní àwọn United Nations fi máa ń pè wá ní nínú àwọn Africa pé kí Nàìjíríà máa bọ̀. They know us.
Ní gbogbo ibi tá a ti dé, wọ́n máa Nigerian soldier ló máa ń lead. Ní Liberia o, àwa la lead. Ghana follow wa before Sierra Leone, before Senegal. Wọ́n ní Nigerian man must go front. We are forces, special forces, every part. But we are gallant, we will remain gallant, but the politicians, the Nigerian politicians, wọ́n ti fi ẹran wa, wọ́n ti sọ ẹran wa di ẹran sóyà.
Kàbíyèsí.
And once tí sójà kan bá ti kú, ẹ̀dẹ̀ lé family wọn kúrò nínú barrack, gbogbo entitlement wọn, àwọn olórí burúkú yẹn ti kó jẹ.
Ah, that is terrible.
That is it.
That is terrible.
Ẹ máa lé wọn kúrò nínú sójà. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ́ wà lórí live fúnjọ́ kan, èèyàn sọ pé ó ń ṣépè fún mi, kò mà pọ̀ ọmọ Yorùbá ni mí, mo ń play generation. So èèyàn kan wá kí mi, ó kí mi lédè Haúsá, mo wá dá lóhùn ní bọ̀bọ̀ ọmọ Yorùbá yẹn, Tèmítọ́pẹ́ Abọ́ládé. Ó ní this olórí burúkú àwọn bàbókì, ó ní "Una no go die better." Mo wá pe orúkọ ẹ̀, mo ní Tèmítọ́pẹ́ Abọ́ládé, mo ní o jẹ́ ra máa gbádùn tiẹ̀, mo lè bìmọ̀ sínú. Ó wá padà wá sí DM mi, ló wá bẹ̀ mí.
Ah.
Ó wá lọ DM mi, ó ní ẹjọ́, ẹ má bínú sà, bẹ́ẹ̀ ṣe ń sọ àṣà. Mo ní tí ò yé yín, àwa lẹ́yìn ń bú. Mo béèrè lọ́wọ́ èèyàn kan tó ń sọ pé kì í ṣe pé sójà pé kò lè gba ọ̀dà lọ́wọ́ civilian, pé Tinubu kọ́ ló rán wọn pọ̀mọ́ sójà náà bọ́sítà. Mo wá béèrè question kan lọ́wọ́ ẹ̀, mo ní ta ni president Nàìjíríà? Ẹ ó ní Buhari. Mo ní ta ni commander in chief Nigerian Armed Forces? Ẹ Ó lóun ò rántí general yẹn mọ́, ó lóun ò rántí orúkọ ẹ̀.
Buhari náà.
Mo ń ṣe orí pé aláìmọ̀kan ni ẹ́, o ò kéwú, o ò béèrè, oní mùsùlùmí, olẹ́lẹ́sìn ìmàle, sórí pé aláìmọ̀kan ni ẹ́. O ò tún mọ ẹni tó jẹ́ commander in chief Nigerian Armed Forces. Ẹ ó lóun ò rántí orúkọ general yẹn mọ́, ṣùgbọ́n Buhari kẹ̀ ní president òun ṣe ti rápà. Mo wá sọ fún, mo ní tí ìwọ bá jẹ́ CEO, a chief executive officer of a company, then ó wá order general manager ẹ, ó ní kó increase gbogbo salary àwọn workers, ó wá ó fà kékọ́rí, ó lóun ò ní increase. Mo ní kí ló máa ṣe? Ó lóun máa sack ẹ̀. Mo ní okay, nígbà tí commander in chief fún àwa ní order ká lọ shoot, ìwọ wá sọ pé ò ní lọ. Mo ní láti kọ́ mutiny. Tẹ bá gbọ́ interview Buhari nígbà tó ń béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní kí ló dé? Ó ní these people want to overthrow my government. Mi ò mọ̀ bóyá àwọn Yorùbá máa ń listen nígbà tó sọ̀rọ̀ yẹn. Ó ní these people. Mo ní ta ni national leader APC? Ta ni national leader APC? Ta ló gbé Buhari síbẹ̀? Ẹ̀ ń sọ pé, mo ní ẹ̀yin ló ń fún àwa ní order. This is not a military regime, this is a civilian regime. À ń gba order látọ̀dọ̀ yín ni. Sójà ò jẹ́ jáde kán wá ṣòṣì láì jẹ́ pé wọ́n gba order. Sanwó sanwó èpè òun ní gbogbo every barrack tó bá rí Lagos State, they are under Sanwó-Olú.
Ó mà ṣe.
Òun ló fún wa ní order.
Ah,
Ntí àwọn èèyàn ọmọ nìyẹn sà. Gbogbo barrack tó bá wà l'Ondo State, gbogbo barrack tó bá wà Lagos State, ní every state, the commandant there, the governor there, òun ni chief security of that state. Mo béèrè lọ́wọ́ àwọn èèyàn kan, mo ní kílẹ̀ ṣe, mo ní kílẹ̀ ṣe Sunday Igboho? Ẹ sọ fún mi, tẹ lọlé ẹ̀ lóru, kílẹ̀ ṣe bọ̀bọ̀ yìí? Bọ̀bọ̀ yìí dìde nígbà tán pa máàní tó dókítà tó wá láti Germany yẹn, abóró ṣé abóròdé Abọ́ládé.
Bẹ́ẹ̀ni.
Ibi tá a ti gbóhùn bọ̀bọ̀ yìí pé enough is enough. Nígbà tẹ́ rí i pé rally bọ̀bọ̀ yìí dìde, ẹ̀dẹ̀ lọ sílé ẹ̀ láago 2 òru, ẹ fẹ́ lọ pádànù. Kí ló ṣe? Gbogbo ẹni bá ti dúró láti gba Yorùbá lẹ̀, òun náà máa ń mú ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ bá mọ̀. Wọn ò fẹ́ kẹ́ ẹ kó olóko ẹrú yìí.
Kàbíyèsí.
Wọn ò fẹ́ kẹ́ ẹ kó olóko ẹrú. Nígbà tó ń sọ pé I need revolution, tí Sowore dìde, àwọn dìde nìkan ọmọ tó ń pè ní revolution. The word revolution kò ń ṣe pé kó gbébọn. Take what belong to you. Ẹ gba epo yín padà, ẹ gba school yín padà táwọn ọmọ ò lọ, ẹ gba owó yín padà, ẹ gba oil yín padà, ẹ gba gbogbo nǹkan yín padà lọ́wọ́ àwọn tó jí. That is the word revolution. Kí náà mú tiẹ̀, kí náà mú Sowore fún wọn làwọn fẹ́ charge ẹ. Anybody tó bá ti dúró pé it's time for Yorùbá to go, wọ́n máa attack ẹ. Kò dẹ̀ sí gbogbo South West governor tẹ́ bá kúre, gbogbo yín ò lè kú, ẹ̀ lè súnre. Gbogbo South West governor pátápátá, tẹ́ bá kúre, ẹ̀ lè súnre.
Àṣẹ́gun. Àṣẹ́gun.
That is normal thing. Àwọn tán jẹ́ tán ta náà, tán ta Yorùbá nìyẹn o. Bẹ́ẹ̀ látòrí state governor mi, Akérédolú, ayé ẹ̀ ò lè dáa, tó bá kúre kò lè súnre.
Kábíyèsí.
Gbogbo Àmọ̀tẹ́kùn tọ́nà dálẹ̀ yìí, wọ́n kàn fi ṣe, wọ́n fi ṣe politics ní o, political issue ni ọ̀kan lè rò pọ́n ṣe nǹkan. Kò sí nǹkan kan lọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn yẹn, igi lẹ kó lé wọn lọ́wọ́.
Ẹ lọ wo tí gómìnà Benue ṣe, Sam Ortom.
Ó máa ṣe bẹ́ẹ̀ o.
Ó set up àwọn soldiers, paramilitary. It is time now, let's do it, do or die. But gbogbo àwọn títí wa ní South West, wọ́n kàn ń ṣe ẹ̀mí àwọn èèyàn wọn légbodò. Wọn ò ní lọ láì jìyà o, because tí kinní yẹn bá dé tán, kò sẹ́ni tó máa sá lọ́nu wọn. So ẹ má sọ pé a lè conquer security táwọn wò yìí. Wọ́n kéré, wọ́n kéré. Ẹ wo arótilé wá, ẹni kó lọ ẹ fún láyè, ó ṣiṣẹ́, ẹ ló ti ṣe jù, ṣéèyàn ń ṣiṣẹ́ jù? Ẹ dẹ̀ pọ́nmọ yẹn dànù.
Kábíyèsí, ọmọ ológo lẹ Yorùbá.
Just twenty one years old.
Ọmọ ológo lẹ Yorùbá.
Ẹ dẹ̀ pàdánù. Ó bọ̀ báàdì wọn, ó tì wọ́n wọ Nìjẹ́ ńgbà yẹn. Ńgbà tó ń tì wọ́n wọ kíní Nìjẹ́ yẹn, ńgbà yẹn ni president wọn yẹn náà ń jà tán fi shoot president wọn ìyẹn, president Nìjẹ́ yẹn. Ìyẹn bọ́ra alẹ̀, ó kúrò lórí oyè, ó gbé ẹ̀wù military wọ̀.
Bẹ́ẹ̀ ni, ó wọnú gbó.
Ó wọnú gbó láti lọ jà. Ṣùgbọ́n tiwa, ojoojúmọ́ ló lọ ń clear etí ní UK. Ojoojúmọ́ là ń lọ ní àrùn etí. Gbogbo àwọn tó ṣó ó ti wá, ó ti dáàbò jánsìn, gbogbo wọn wá ń bẹ̀rù. Ẹlẹ́ṣẹ̀ ò lè lọ láì jìyà o. Ṣẹ́rí, in 48 months, 24 to 48 months, that is tí Federal Republic of Nigeria bá ṣì wà o. Tó bá ṣì wà nìyẹn, because Nigeria will lose. Níbi tí mò ń bá bọ̀ ìsà, ẹ lọ kọ́lẹ̀ ẹni mo sọ, ẹlẹgbẹ́yàn kan wá sórí ètò. Ntí àgbà bá rí, bọ́mọdé bá gorí àpáta kò lè rí. Ẹ mọ tó ń bọ̀, ẹ máa tẹ̀lé wọn tó ń campaign, ṣùgbọ́n àwọn Fúlàní yẹn wọlé sí yín lára.
Hey.
Wọ́n kó oúnjà wọlé, wọ́n kó oúnjà wọlé. Ẹ̀rí wọn, ẹ̀rí wọn káwọn kan wá ńgbà gbogbo àwọn tán kó lẹ́nu tírélà ń jẹta lọ́nà Ṣàgámù, tá lẹ́ rí ìbọn lọ́wọ́ ẹ̀? At the end of the one ní Nàìjíríà ni wọ́n, they can reside in anywhere in the Nigeria. Ṣùgbọ́n ẹ̀ mọ̀ pé àwọn tó fẹ́ wá lo ìbọn yẹn nìyẹn o, gbogbo ogun ìjà olóró yẹn. Ẹ lè rí wọn kán mú ọ̀bẹ dání. Tẹ bá kó wọn bọ́lẹ̀ nu tírélà yẹn, ẹ lè rọ́bẹ̀ lọ́wọ́ wọn.
Ah, òtútù ń mú mi pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ń fọ̀ yìí sà.
Àwọn tá ń kó bọ̀ láti wá lo nǹkan ìjà tán ti kó wọlé sí South West, ẹ mọ̀ tún máa rúgà ni wọ́n náà fẹ́ ṣe rúgà. The word rúgà in Fúlàní, ilẹ̀ mi, ilẹ̀ mi, my land. The word ruga, Fúlàní, in a Fulani language, my land. Wọ́n làwọn ń bọ̀ wá ṣe rúgà ní ilẹ̀ wọn. Ilẹ̀ Yorùbá jẹ́lẹ̀, ilẹ̀ Oǹdó jẹ́lẹ̀ Fúlàní, àbí?
Kò mà yé, kò yé wa rárá o.
Ah, ah, oh, ṣẹ́rí, ẹ má jẹ́ ká sùn o.
Oríṣiríṣi ọwọ́ ló ń yọ.
Ẹ má jẹ́ ká sùn o, ẹ má blame àwọn sójà o. Mo sọ fẹ́yàn kan, mo níṣẹ́ mo yẹ salary sójà, mo ló ra báàgì rice kan, mo ní ṣùgbọ́n kò ra méjì. Ẹ ti mo yẹ ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ah, ah, wọ́n ní báàgì rice kan bíi thirty two thousand ló ń tà sà.
Ó ra báàgì rice kan ẹ, ṣùgbọ́n kò ra méjì. Ẹ kò ra méjì, 30,000, kò ra méjì.
Kábíyèsí.
Kò ra méjì. Ṣé ẹ ti mo yẹ ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Ẹ̀hẹ́n. Ẹ mo yẹ tẹ́ máa fi kún tó máa ra méjì, kò ra méjì.
Kábíyèsí.
Salary sójà nìyẹn.
Oh dear me.
Ẹ lọ síbi táwọn ọlọ́pàá ń gbé, ó dàbí ibi tájá ń bímọ sí. Ẹ lọ sí báràkì wọn.
Oh my God, ó mà ṣe o. Ah, daddy.
So kì í ṣe pé a lè fight ìjà yìí, olóòtú ètò. We can fight, ṣùgbọ́n wọ́n ti sọ ẹ̀mí wa di yẹpẹrẹ lọ́wọ́ àwọn olórí burúkú yìí. They are nobody. Àwọn arábí ò lè tó Charles Taylor rebels, wọn ò lè tó Mohammed Fada Aidid rebels, wọn ò lè tó the Rwanda rebels tán slaughter 500,000 people within 2 months.
Ah.
The Hutsi and the Tutsi. Àwọn arábí ò lè, àwọn Fúlàní ò lè. Wọ́n lẹ́ni tó ń tì wọ́n lẹ́yìn ni. Sọ̀rọ̀ mi yé yín sà?
Àgbọ́yé.
Wọ́n ní ẹni tó ń tì wọ́n lẹ́yìn ni. Ẹ̀hẹ́n. Ẹ kàn fún wa kán ní kí òkè just ordinary 82 div ní Enugu, kán mọ̀ tẹ̀ mú 81 div tó wà ní Kòfó Àbáyọ̀mí, kán fọwọ́n yẹn lẹ̀, kán mọ̀ mú third second div ní second mechanized div ní Ìbàdàn. 82 div alone, wọ́n máa clear gbogbo Sambisa Forest. Ṣùgbọ́n tó bá ti ń débi tó yẹ kán dé, ẹ̀yin náà ẹ máa kó 100 soldiers, ẹni kán lọ bá 3,000 Boko Haram jà. Ẹ jọ sà, ṣé kìí ṣe suicide mission nìyẹn?
Ọmọ Yorùbá kan rèé, òun náà sójà ni. Ṣé ẹ rí àwọn agbófinró wa tí wọ́n wà níṣẹ́ ológun? Inú mi dùn pé orí gbogbo wọn pé àwọn Yorùbá mọ̀ ń sọ o, wọ́n ní làákàyè, wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀ láàrin Yorùbá àti Fúlàní. Wọ́n mọrú ìyànjẹ tó ń yan Yorùbá jẹ, wọ́n mọrú oko ẹrú táwọn Fúlàní kó Yorùbá sí. Wàláì, àwọn military wa mọ̀. Ṣùgbọ́n gbà míì, follow the last order ni níṣẹ́ ológun tèmi náà ti ṣe rí ni. All correct sir náà ló sọ, ó má lè wrong lọ́kàn ẹ o, but you don't have choice.
But ṣé ẹ rí nísìn, àwọn agbófinró wa ti ní choice. Advantage kọ́mọ Yorùbá wà lókè nìyẹn. Wọ́n ti ń jáde síta. Ẹgbọ́n tá a gbọ́ tán yẹn, wọ́n ti ń jáde síta confidently láti sọ̀rọ̀. Ìmí ìtúrè tí ọmọ Yorùbá tó jẹ́ ológun tó sọ, kódà ẹgbọ́n tàkọ́kọ́ yẹ kó sọ ń pa Sunday Igboho bí wọ́n ṣe lọ dọ̀yà hánlé pé kí lẹ̀ṣẹ̀ eléyìí náà tiẹ̀ ohun eléyìí pẹ̀lú uniform lọ́rùn òun tiẹ̀ ti ń òun pariwo Yorùbá Nation now ni pé ọmọ Yorùbá, ó ti di dandan fún wa lọ́tẹ̀ yìí, àfi kí oníkálukú pín gàrí. Ṣé ẹ gbọ́ tó ṣẹlẹ̀ nílẹ̀ Yíbò? Ẹgbọ́n yẹn, ọmọ school tí Fúlàní tó lọ kó bí ìtàn kó ní Kaduna, wọ́n tó ti lọ kó àwọn náà nílẹ̀ Yíbò, ní Delta rádà, wọ́n ti lọ kó student Delta. Tó bá yá, wọ́n tó wá kíjọba kó negotiate kí wọ́n sanwó fún wọn, káwọn tó gbà wọ́n yẹn náà lẹ̀. Mo sọ́njọ́ kìíní àná pé àjèdè ni wọ́n, wọn kì í jẹ́ kankan mọ́wọ́ dúró. Any attempt fún gọ́fìmẹ̀ntì láti mọ̀ọ́mọ̀ lọ sọ pé òun dialogue pẹ̀lú wọn, tọ́dẹ̀ fún wọn lówó ransom, kò sí ọ̀rọ̀, wọ́n máa máa ṣe bẹ́ẹ̀ lọ ni, because a ti fi hàn how weak this government is. But tó bá jẹ́ pé shoot them ní gọ́ọ̀mẹ̀ntì yẹn ló pàṣẹ, anywhere tẹ́ bá ti rí wọn, mi ìfẹ́ mọ́ bẹ́ẹ̀ fẹ́ ṣe, mo fẹ́ rí àwọn ọmọ yẹn l'Aso Rock. Tó bá jẹ́ yẹn ni gọ́ọ̀mẹ̀ntì sọ, bó bá kan pípa ẹ pa wọ́n dànù, mi ìfẹ́ gbọ́. Ó yá, Air Force, Navy, ẹ̀yẹ Navy kò kan Navy, Air Force àti Army pẹ̀lú ọlọ́pàá, ó yẹ dìde, mo fẹ́ rí àwọn ọmọ yẹn níbí within 48 hours. Ẹ̀yin ìbá ríran wò. Ẹgbọ́n kan tí máa ta gbọ́ voice note ẹ̀ sọ, ó ní pé Nigerian troop wọn ò ṣe fọwọ́ ẹ̀rọ sẹ́yìn. Èmi gan sọ bẹ́ẹ̀. Ó ní ká ẹ má kó gbogbo Nigerian troop, ẹ kàn lọ kó kinní kan division, ẹ lọ kó kinní kan artillery brigade, ẹ jẹ́ kán face àwọn fún ní wọ́n finish àwọn Fúlàní yẹn. Báwo náà bá ṣe pọ̀ tó Nàìjíríà, ṣe bínú igbó wa náà wà kiri. 32 Field Artillery Brigade wà l'Abẹ́òkúta, 30 kinní kan field wà l'Ékòó, bí 40 ní. Ẹ kó gbogbo ẹ àwọn kókó ní kálukú lọ fèsì gbó tó wà nílùú wọn, kẹwàá ríran wò, kọ́ wá tú wọn lẹ̀ pé ẹ ṣe tó bá wù yín fún wọn, ẹ bá ríran wò. Àmọ́ wọ́n sì ń fọwọ́ ra wọn lórí náà láti jọ wà. Ó ní mo ṣe ń bìjọba Tinubu léèrè pé ṣé ẹ ready láti fight security yìí? Ẹ ready láti restore security sí Nàìjíríà? Bí bàbá ṣì ń bẹ̀rù ni o, bí bá kan ni o. Mo gbọ́ pé lánàá àwọn northerner wọ́n pledge support fún Tinubu again. Ó ti ṣe nǹkan fẹ́ kan nìyẹn, ó ti gbé wọn mọ́ra kan nìyẹn. So ẹ tún gbọ́ nǹkan tó mọ Yorùbá tó jẹ́ sójà yìí tóun náà tún sọ again. Òun tiẹ̀ come out plain wípé kò sí solution lọ́rọ̀ Nàìjíríà ju Yorùbá Nation lọ. Ìyẹn dìdí jáde, ó dìdí sọ bẹ́ẹ̀ ni. Oníkálukú wọn lójú wọn ti ń là. Kódà nú iṣẹ́ ọlọ́pàá, àwọn gan mọ̀ pé kò sí ọ̀rọ̀ àfi ká bọ́ lọ́wọ́ ogun Fúlàní tán kó dé yìí. Ẹ jẹ́ á gbọ́ ọmọkùnrin yẹn.
Yorùbá Nation now. Yorùbá Nation must stand.
Ṣé ń gbọ́?
No surrender. Be back. Enough is enough. Yorùbá Nation must stand. No surrender. Be back. Nigerian soldier, wake up. Wake up. You know what I'm talking about. Wake up. We are sleeping. Wọ́n pa wá bí ẹni pé ìdíyẹ. They are killing us like chicken. Gbogbo wa la mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìyà tó ń jẹ sójà ó ti pọ̀ jù. Gbogbo àwọn sójà kan pa ẹlòmíì ò fi 10,000 sínú account ẹ̀ fún ìyàwó àtọmọ ẹ̀kọ́ tó kù. Olówó kan máa wá kú Nàìjíríà, ẹbí máa kan máa kú, ọmọ kan máa lu àwọn tó fi mílíọ̀nù sílẹ̀ tán lè jìyà àwọn ọmọ àti ìyàwó wọn. Wọn ò ní jẹ́ kí ayé sí mi. Ẹ̀mí àwọn tó kú ní Nàìjíríà náà mi ni. Àdéhùn wà mí. Wọ́n fi ìyá sílẹ̀ sáyé lọ, wọ́n fi ìyàwó sílẹ̀ sáyé lọ, wọ́n fi ọmọ sílẹ̀ sáyé lọ, wọ́n fi bàbá sílẹ̀ sáyé lọ. Ah, Yes, àwọn pé iṣẹ́ tí a sá yẹn, yes, one man one bullet, àti gbogbo iṣẹ́ tí a sá yẹn, no problem.
Ẹ máa bá mi share program yẹn jọ.
Ẹ̀yin sójà, Come.
Ẹ comment.
Enough is enough. Enough is enough. Yorùbá nation must stand.
Ṣé ń gbọ́?
A máa pín Nàìjíríà sí mẹ́ta. That's the solution. Tá a bá pín Nàìjíríà sí mẹ́ta, kò sí solution. Fact ẹ̀ ń bọ́ látẹnu mi, kò sí solution. A máa pín Nàìjíríà sí mẹ́ta. Èyí olóṣèlú, ẹ lọ jáwọ́. Chief Sunday Igboho, kálukú kó máa lọ sí títí ẹ̀, kí Yorùbá máa lọ, kó máa lọ, Haúsá máa lọ.
Ṣé ń gbọ́?
Nígbà tí Yorùbá fẹ́ lọ, Ìgbò fẹ́ lọ, kí ló dé? Ẹ bá mi bí wọn, kí ló dé tí Haúsá ò gbà kan lọ?
Ó sì wà o. Ẹ bá mi share program yẹn jọ.
Tó wà nínú àmì, à ń jẹ bàbá ìyá.
Ṣé ń gbọ́ wọn?
Àtọ̀ntẹ̀lé wọn gọ́gọ́gọ́gọ́gọ́ ni. Àti officer àti ọ̀dẹ́rango, àtọ̀ntẹ̀lé wọn gọ́gọ́ ni, àtọ̀ntẹ̀ àwọn ajẹ́ ní wà láìtàláì.
Ṣé gbọ́n tọmọkùnrin sọ? Ó láti àwọn tó ní rank náà tọ́jú officer àtàwọn táwọn jẹ́ gbàtú ẹ̀yọ̀, ó ní gbogbo wọn pátá, ó láwọn Fúlàní ló ń control àwọn nínú iṣẹ́ army. Ó láwọn tẹ̀lé wọn gọ́gọ́gọ́ ni. Ẹ̀túnbẹ̀ yẹn gbọ́, màá ní kan tó tún repeat. Ó láwọn tẹ̀lé wọn gọ́gọ́gọ́ ni. Everybody wọn ló ti sú, everybody wọn lójú wọn là pé wọ́n ń cheat Yorùbá gidi tààrà. Ẹ̀tọ́ wa wọ́n fi ń dùn wá. Tó bá máa pín rank sí ní side ọ̀dọ̀ Yorùbá, wọ́n á ní quotas. Àwọn ò ní quotas náà tí o wọ́n ń bú rank lu wọn ni o. Àfi bí ẹni pé àjọ sí ní region kan náà, àjọ sí Nàìjíríà kan náà. Ẹ máa gbọ́ lọ.
Bá mi bí wọn, kí ló dé tí Haúsá ò gbà kan lọ?
Ó sì wà o. Ẹ bá mi share program yẹn jọ.
Tó wà nínú àmì, à ń jẹ bàbá ìyá.
Ṣé ń gbọ́ wọn?
Àtọ̀ntẹ̀lé wọn gọ́gọ́gọ́gọ́gọ́ ni. Àti officer àti ọ̀dẹ́rango, àtọ̀ntẹ̀lé wọn gọ́gọ́ ni, àtọ̀ntẹ̀ àwọn ajẹ́ ní wà láìtàláì. Tí Chief Sunday Igboho bá jáwọ́ lẹ́yìn pé tó ń ṣe dépò tóun, àwa millions of Chief Igboho, jẹ́ kí oníkálukú kó máa lọ tiẹ̀. Fúlàní wọlé, ó ń pa ọmọ Yorùbá lóko, lọ́jà, ilé, lọ́nà, wọ́n jíyàn gbé nílùú tó lọ́ba tó níjòyè.
Bẹ́ẹ̀ni.
Kò sí security mọ́ ni. Kí ló dé? Enough is enough.
Ó tó gẹ́.
Lẹ́tẹ̀ rí Fúlàní tó bá gbé igi dání nínú igbó, ẹ̀ pa. Igi tó gbé dání is a weapon.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́, bẹ́ẹ̀ ni orí sọ. Ẹ bá wa share program yẹn.
Ó jẹ́ orílẹ̀ bàbá ẹ̀ ni. Àwa làwọn ló máa sí wọn o.
Bẹ́ẹ̀ ni.
Láì tàlà ẹ̀. Fídíò tá fídíò ẹ, Fúlàní ní yẹn for what? One man one bullet.
Ọba tán.
They are mad. They are crazy.
Ẹ bá wa share program yẹn.
Yorùbá nation must stand. No going back, no surrender. Enough is enough. Solution Nigeria wọ́n ní kíkà pín sí mẹ́ta bí ọdún ṣe pín wá láti bẹ̀rẹ̀ ayé wa wá. Tá a bá ti pín, no solution. Ọlọ́run ní dáhùn àdúrà wa. Fact ni mo sọ fún yín. Nàìjíríà ló gbàdúrà jù, tó ní ṣọ́ọ̀ṣì jù ní gbogbo àgbáyé. Ilé bàbá ẹlòmíì, pálọ̀ ẹ̀ wọ́n fi ṣe ṣọ́ọ̀ṣì. Àdúrà ní gbogbo wọn ní jẹ́ kéèyàn sùn. Iṣẹ́ òru ní lójoojúmọ́. Kí ló dé? Ọlọ́run gbàdúrà wa. Oore ọ̀fẹ́ Ọlọ́run nìkan ló wà ní Nàìjíríà. Ọlọ́run Nàìjíríà.
Ọlọ́run ọ̀gbádùá.
Nítorí pé akọ ìtì ẹ̀kún sí ọ̀rọ̀ Ọlọ́run. Orílẹ̀-èdè mẹ́ta ni wá. Orílẹ̀-èdè oní ìdí kan tó ń sọ ọ̀rọ̀ wọn á yéra wọn. Ẹ̀yin ọmọ àlè Yorùbá kan, tá a bá ti pín, tá a bá ti pín tán, Yorùbá máa para wọn. Ẹ jẹ́ ká para wa.
Ó ní ẹjẹ́ apara wa, ẹ ṣáàjà pín.
Kálukú máa lọ, ẹ jẹ́ ká pín tán.
Ẹ bá wa share program yẹn jọ.
Bóyá máa para wa, bóyá ní para wa. Ẹnu Yorùbá òkò yẹn nìfẹ́ máa gbọ́ mọ́. Kò sí kan tó jẹ́ ẹnu Yorùbá òkò wà ní Yorùbá. Kò sí àwọn tó jẹ́ Yorùbá ju àwa tá a wà nínú ẹ̀, àwa èèyàn.
Àwa táwa lórílẹ̀‐èdè Yorùbá, àwa ní Yorùbá, ẹnu wa kò. Ẹ jẹ́ ká ṣe tán, ká pín wa tán, bẹ́ẹ̀ tí máa mọ̀ pé ẹnu wa kò. Fine.
Asalaamu alaikum, èmi ni ọmọ yín Mariam Onígbín. Ìta ní fún yín lẹ́ni ní Ramadan food bundle tá a ní lóríṣiríṣi, èyí tó jẹ́ pé ẹ lè ní oríṣiríṣi oúnjẹ nínú carton tẹ̀lé fún àwọn èèyàn yín, àwọn olólùfẹ́ yín, àwọn òṣìṣẹ́ yín, àwọn ọ̀gá yín, àwọn ẹbí yín. Àwa ní lóríṣiríṣi bí ọ̀nà mẹ́rin. A ní látòrí basic bundle tó ní gàrí, ẹ̀wà, ṣúgà àti iyọ̀ nìkan pẹ̀lú dàbínù, tó fi dórí pack tó jẹ́ pé ó ní Milo, ó ní spaghetti, ó ní irú, ó ní crayfish, ó ní oríṣiríṣi nǹkan tẹ́ ẹ bá fẹ́ tẹ̀lé fún àwọn èèyàn yín ní oṣù Ramadan yìí. Láti mọ gbogbo nǹkan tí bundle yìí contain, ẹ wo flyer wa tó wà lójú àfihàn yín. Ẹ máa rí i pé gbogbo àwọn bundles yìí ni wọ́n yàtọ̀ pẹ̀lú àwọn prices wọn. A tún wá ní èyí tó jẹ́ pé ìkìdá gàrí, ẹ̀wà àbí ìrẹsì òun lẹ́fẹ́, a lè bá yín pack ẹ̀ sínú àpò bí a ṣe ṣe fún àwọn organizations wọ̀nyí. Kò dẹ̀ síbi tí a kì í send àwọn ilé lọ ní Nàìjíríà. Ẹ lè pín fún tefsir, ẹ lè gbé lọ sí mọ́ṣáláṣí, a dẹ̀ lè bá yín pín fún àwọn aláìní tí ẹ bá sí ní Nàìjíríà. Kò sí bí a ṣe lè bá yín ṣe. A lè ṣe sí 5 kg, 10 kg, 1 kg àbí 2 kg. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́, ẹ kàn sí wa lórí nọ́mbà tó ń hàn lójú àfihàn yín. Ramadan Kareem.
Ah, gbogbo yín náà ti mọ ohun ẹni tẹ́ ẹ gbọ́ yìí, yàtọ̀ fóun sójà tá a gbọ́ tán yìí. Ọmọ mi Mariam, òun náà tó ń ta ìgbín, ta rice kankankan, òun ni ó máa ń báyàn ṣe package yàtọ̀ fún àwẹ̀. Àwọn package tẹ̀rí yìí, ẹ lò ló fún birthday ara wọn tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀ fún birthday, fún souvenirs. Àwọn èèyàn dẹ̀ tún máa wọ́n máa ń order ẹ̀ tí wọ́n máa fi ń ṣàánú àwọn èèyàn. So instead kẹ́ fowó báàgì rice kan ránṣẹ́, báàgì méjì ránṣẹ́ sílé àwọn èèyàn, ẹ kàn sọ fún wọn ni pé ẹ lọ supply níbi báyìí, wọ́n á supply, tàbí kẹ́ sọ bí wọ́n ṣe máa gbà á sí fún wọn. Wọ́n máa ń ṣe yẹn náà. Ẹ bá ti sọ, wọ́n á bá yín ṣe lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n, wọ́n á kó lọ síbi tẹ́ bá fẹ́ kí wọ́n kó lọ. Ẹ bá dẹ̀ máa rán yàn wá, wọ́n á gbà lọ́wọ́ yín, wọ́n á bá yín ṣe. So ẹ bá wa patronize wọn, bá fi phone number yẹn síta. So phone number yẹn náà ni ẹ gbọ́ nínú advert tá a ṣó tán yẹn. So nọ́mbà ẹ̀ rèé, ẹ pè nọ́mbà ẹ̀. Oúnjẹ oríṣiríṣi ló wà nínú pack yẹn. Níwọ̀nba tó kù káwẹ̀ tán yìí, ẹ̀yin aláwẹ̀, ẹ̀yin náà lè rà kẹ́ fi ránṣẹ́ sí àwọn èèyàn. Rice ní, ẹ̀wà ní, gbogbo ẹ̀. Ìmíì wọ́n ti pack ẹ̀jọ lóríṣiríṣi, ẹ̀rí spaghetti ẹ̀, gbogbo nǹkan tó wà nú ẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n ti ṣe lẹ́jọ́ wọn lọ́jọ́. Kódà rice wọn làwa ń jẹ lọ́wọ́ nu léyìí. Ẹ̀ tó wá gbọ́, wọ́n tún fi irú sínú àwọn pack míì. Gbogbo bọ́n ṣe ń pack ẹ̀ lẹ́ ń wò yìí. Ẹ ò ẹni bá ní interest, ẹ pè nọ́mbà wọn. Ibikíbi tẹ́ bá fẹ́ kí wọ́n gbé lọ, wọ́n á ṣètò bó ṣe máa dé ọ̀dọ̀ wọn. Ẹ̀yin fẹ́ ṣe birthday ni, ẹ fẹ́ ṣènáwó kan ni tẹ́ ẹ fẹ́ há níbẹ̀, wọ́n ti mọ bọ́n ṣe máa bá yín ṣe àwọn pack yẹn lẹ́jẹ̀ wọn lẹ́jọ́ wọn tí wọ́n máa send sí àwọn èèyàn yín. Ìtọ́dẹ̀kù káwẹ̀ tán yìí, tó bá jẹ́ pé ṣe lẹ́yìn fẹ́ fi rán, ẹ wo bọ́n ṣe di ẹ̀wà ṣe rí ẹ̀wà nìyẹn. Lẹ́yìn bá rà tó sọ pé ẹgbẹ́ kan òun fẹ́ fún wọn, àbẹ́fẹ́ fún gbogbo mọ́sálásí kan ní kìdá ẹ̀wà, yes, wọ́n ti bag ẹ̀. Bá dẹ̀ jẹ́ kìdá rice ní, rice lẹ́ ń wò lẹ́yìn. Bá jẹ́ kìdá rice lẹ́yìn fẹ́ pín, instead kẹ́sẹ̀ lọ rà, kẹ́sẹ̀ máa ra nylon fi máa dispense, no. Tẹ́ bá dẹ̀ fẹ́ kọ́ customize orúkọ yín sí, gbogbo ẹ̀ náà ni wọ́n ń ṣe. Níwọ̀nba tó kù káwẹ̀ parí àwẹ̀ náà, ẹ̀mí wọ́n ṣìkà tó ẹ̀rí. Ẹnìkan ni wọ́n bá ṣe lé Lofty Art, ẹnìkan náà bá ṣe lé oúnjẹ àwẹ̀ ni. So ẹ bó bá tí ohun tó bá wù yín, foundation kan ni ó ní ìyẹn, Lofty Art Foundation lọ́ bá ṣe lé. Bẹ́ẹ̀ ṣe rí gbogbo rice tẹ̀ rí yẹn, foundation kan ló fẹ́ fún àwọn èèyàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Ó bá dẹ̀ jẹ́ pé kì í ṣàwẹ̀ lẹ́yìn fẹ́ lò fún, ẹ̀yin fẹ́ lò fún NGO ni, ẹ̀yin fẹ́ lò fún ìkómọ, ẹ fẹ́ fáwọn èèyàn fún pé àbíyà ṣe ń jọmọ Nàìjíríà yìí o, lọ́wọ́ tèmi mo fẹ́ pín rice fún gbogbo wọn, ẹ kàn sọ fún wa ní, tàbí kẹ́ ẹ pé òun náà pé pack báyìí, èló lẹ́ ń ta kìdá rice, iye báyìí ni wọ́n ti bag, wọ́n ti bá yín pack ẹ̀. Ó yá, ẹ fún wọn ní 20, ẹ fún wọn 50, ẹ lọ há níbi báyìí, wọ́n á ṣe yẹn náà. Ẹ pé nọ́mbà wọn lágbára lọ, 07030124167, 07030124167. Ẹ Mariam Aláwìyé, òun náà lẹ́ pè direct tẹ́ bá pè nọ́mbà yẹn.
Ó yá, ẹ jẹ́ á máa bá iṣẹ́ tiwa lọ lónìí. Tó ó ní ẹ ti gbọ́ yẹn láti ẹnu ẹni tó jẹ́ ọ̀gá àgbà nínú iṣẹ́ ológun, òun lẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn. Mo ń wá audio kan bí tọ́lọ́mbà ní kí n rí. Audio yìí sọ nípa àṣírí nípa Gani Adams, ṣùgbọ́n bí bá rí a ṣiṣẹ́ lè lórí, bí bá wá rí a jẹ́ kó dìgbà míì. Àwọn ọmọ Yorùbá, ọmọ aládé, kì í ṣe nǹkan tá a máa jókòó tẹ̀tẹ̀rẹ̀ nísìn. Àsìkò tá a máa defend ilẹ̀ wa rèé. Then fídíò tá a wò lánàá, fídíò tá a wò lánàá, ẹ jẹ́ ká bá wa share fídíò yẹn. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ wà níjọba, ẹ jẹ́ káwọn ìjọba wa, ẹ jẹ́ kí wọ́n gbọ́ ní kán wo fídíò tọlọ́pàá yẹn, kí wọ́n gbọ́ gbogbo òfin oníkùmọ̀ tí wọ́n ṣe fún àwọn ọlọ́pàá àtàwọn agbófinró wa nígbà ayé Buhari, kí wọ́n lè bá wa yí òfin yẹn padà. Torí tófin yẹn bá wà bó ṣe wà yẹn, ìyà tó tálè ní ó jọmọ Yorùbá o, ìyà tààràtààrà ní ó jọmọ Yorùbá o, ìyà gidi tààrà ní ó jọmọ Yorùbá o. Kò dẹ̀ ní dáa, torí pé ńgbà tí Fúlàní bá bẹ̀ sí ní fi ẹran jẹko, ohun tó fi yẹn sọ ni pé a gbọ́dọ̀ ṣe kankan ju ká wá sọ fáwọn ọlọ́pàá lọ. Kákan wà ká bá ṣe rí gbà, kákan yí padà, ká lọ sọ fọlọ́pàá. Ẹjọ́ nǹkan tí ń sọ látijọ́ ìkìlọ̀ ọlọ́pàá ṣe sí jàre. Ó dáa kéèyàn wá wò pé mi ò fẹ́ rojọ́ mọ́, nígbà tí kìí ṣe pé kò sàgbára lọ́wọ́ mi, kéèyàn wá ró ilẹ̀ níbi oko ẹ̀, kó wá di pé Fúlàní wá jẹ oko, wọ́n gbẹ́ran wá jẹ oko, kó kẹ́ran yẹn wá kú, kẹ́ wá máa sọ fún wa pé ó di dandan o kí wọ́n lọ gbé àwọn àgbẹ̀ wa, kán lọ gbé wọn tì sátìmọ́lé. Gbogbo orú eléyìí, àwọn ìwà tí ò da nílẹ̀ Yorùbá ni, gbájú ẹ̀ ló jẹ́ fún wa. It's a greatest chance on us. Apá kìíní nìyẹn. Apá kejì, ẹ̀yin ará Ìbàdàn, ẹ̀yin lọ́balọ́ba wa, kí ni nǹkan tá a sọ ìjọba? Kí ni tá a sọ dà? A máa ń gbọ́ ìjọba, ìjọba. Ṣé bí ìjọ àwọn ọba, àjọ àwọn ọba wa, òun ni wọ́n ń pè níjọba. Àwọn ọba wa ló yẹ kó láṣẹ nílẹ̀ Yorùbá. Ẹ bá délẹ̀ Yíbò nísìn, wọn ò fi ọba wọn ṣeré rárá. Tẹ bá délẹ̀ Haúsá, ó tiẹ̀ tí ìráyè dọ́dọ̀ ọba wọn ná. Kódà nílọrin bí, torí pọ́ba Fúlàní ni wọ́n jẹ́ ń bẹ̀, ó tí ìráyè débẹ̀ náà, ó tí ìráyè dáàfin ẹ̀mí àwọn. Ló fi jẹ́ pé lénìí, kódà àwọn ọba wa ló ń gbéra wọn láwọn èèyàn lọ́wọ́, olórí ẹ̀sìn, olórí ìjọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ làwọn ọba wa gbéra wọn lé lọ́wọ́ lénìí. Fọ́tò kan wà ń ta, kódà fídíò ni, tí Adébóyè tó ń gbọ́wọ́lé òdìndí adé Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún tó Ògbómọ̀ṣọ́ tó ṣẹ̀ jẹ́ ńgbà yẹn, tó ń gbọ́wọ́lé lórí, ó tún jókòó sórí àpèrè ẹ̀. Wọ́n ní pẹ́pẹ́sẹ́ Ọlọ́run Adébóyè ló respect. Ó ború àwọn nǹkan báyìí kò bá ìlànà Yorùbá mu. Kí ni ká tó ti wá gbọ́ pé nílùú Ìbàdàn, àwọn lọ́balọ́ba Ìbàdàn, àwọn afọbajẹ ìlú Ìbàdàn nísìn, ẹ bá wò nísìn, ó ti ń lọ bí ọ̀sẹ̀ 3 sóṣù kan tí Olúbàdàn tó gbéṣẹ̀. And according to protocol, ẹni tó máa jẹ Olúbàdàn ti mọra ẹ̀ àti ṣiṣẹ́ lé lórí tẹ́lẹ̀, gbogbo wa rí. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀ wípé káwọn afọbajẹ kí wọ́n máa tẹ̀lé olóṣèlú láti dìtẹ̀ ara wọn, kí wọ́n máa kó jẹ́ pé òṣèlú ni wọ́n máa fún tún fẹ́ fi kì í bọ̀? System Ọ̀yọ́ State, Ìbàdàn nìkan ni mo rí tó jẹ́ pé kì í ṣòṣèlú ni wọ́n fi ń mú ọba nílẹ̀ Yorùbá tó tún kù. System wọn yẹn nìkan ló kù. But all of a sudden, àwa rí i pé láàrin àwọn afọbajẹ tó kù pẹ̀lú Ládọjà, wọ́n ti ń kí politics bọ̀, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. N tí mo mean, mo fẹ́ kẹ́ listen sí voice note yìí. Ìkan nínú àwọn afọbajẹ, torí pé òun ti gbadé, mo rò pé gbogbo àwọn afọbajẹ ni wọ́n sọ pé kí wọ́n gbadé, káwọn náà máa ṣe bí ọba. Bàbá Ládọjà sọ pé rárá, òun nìkan ló sọ pé òun adódàsíkò tòun, Láti jẹ Olúbàdàn, òun ò bá wọn gbadé torí pé kò right. So àwọn tó kù tẹ́rí gbà, inú wọn ti dùn, wọ́n gbadé yẹn, wọ́n ṣe bí ọba. Ohun tá a wá rí sí ni pé ẹni tó yẹ kó jẹ́ olórí fún gbogbo àwọn afọbajẹ, òun náà ni bàbá Adéwọ̀lú Ràṣídì Ládọjà. But n tá à ń rí sí ni pé àwọn tó kù yẹn yọ setting, wọ́n yọ bàbá yẹn ní setting torí pé wọ́n rí pé ẹni pé àwọn jù lọ in terms of pé àwọn gbadé, olóyè lásán lòun. Oyè bàbá Ládọjà dẹ̀ lójú oyè gbogbo wọn lọ, torí pé òun lọ̀tún Olúbàdàn, torí pé oyè ìdílé jagunjagun ló kàn, ló ṣe jẹ́ pé ẹni tó fẹ́ fi jẹ́ sìn tó jẹ́ balógun ìlú Ìbàdàn ló fi jóun lọ bá kàn. Tó bá jẹ́ pé ìdílé àwọn olóyè ló kàn ní, bàbá Ládọjà náà bá jáwé oyè lé lórí, toró ni most senior sìn nínú àwọn olóyè. Àwọn bá yẹn wá sọ pé Ládọjà ò tọ́ sí káwọn máa bá ṣe meeting, toró kéré sáwọn in terms of rank, toró òun ò gbadé. Ẹni ó dẹ̀ fẹ́ fi jọba kẹrì, àmọ́ bro ló wà, àìtí ìmọ̀ kí ló ń ṣẹlẹ̀. Ṣé ní gbogbo orú àwọn nǹkan báyìí, ó máa ń fa ìfàsẹ́yìn fún ìlú ni. Bẹ́yìn ọba wa tó yẹ kẹ́ ẹ parapọ̀ bá wa sọ̀rọ̀ nípa ààbò lẹ̀ wa, bẹ́ẹ̀ bá ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe ìtẹ́ ń kóṣèlú bọ gbogbo ẹ̀, báwo la ṣe fẹ́ lẹ́nu ọ̀rọ̀ tó bá jẹ́ olóṣèlú everybody ń tẹ̀lé? Nínú ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ẹ máa gbọ́, máa play ẹ̀ fún yín. Nínú ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, ẹ rí pé ó ṣèlú rùn nù tó ń sọ. Látijọ́ aláyé ti dáyé nìbàdàn, wọn kì í fi òṣèlú jọba. Ẹni tó kàn ti mọra ẹ̀, àwọn tó dẹ̀ máa fi wọ́n jẹ́ mọra wọn. But all of a sudden, a kàn rí pé òṣèlú làwọn ti sìn kí bọ̀. Bàbá yẹn pe meeting, bàbá Ládọjà, kò sẹ́ni tó yọjú nú wọn. Ẹ̀yin ọba wa, àní kẹ́ ẹ jára yín gbà lọ́wọ́ olóṣèlú, kẹ́ ẹ yé fòṣèlú ṣèjọba yín. Ẹ jára yín gbà ní ọwọ́ any influence tó bá máa máa wá láti external. Ẹ ríra yín bí ọba, ẹ ríra yín bí olórí, kẹ́ ẹ dẹ̀ dúró sípò olórí yẹn, kẹ́ ẹ lè lẹ́nu ọ̀rọ̀, kí Yorùbá lè délẹ̀ lérí. Ní tí bàbá yìí sọ tí mo rí o ní tẹ́mi rí sí o, èmi ò rò pé ó fi bẹ́ẹ̀ tọ̀. Mo ti ń gbá wuyewuye yẹn tipẹ́tipẹ́ pé ìjà wà láàrin wọn Ìbàdàn kìíní kan, mi tètè believe ọtí tí mo fetí ara mi gbọ́ lẹ́nu bàbá yẹn. Ẹ gbọ́n tí bàbá yẹn sọ.
Ọba ló gbé òfin kalẹ̀.
Pé
Gómìnà ló láṣẹ pé àwọn báyìí. Ìjọba ló gbé òfin kalẹ̀.
Pé
Gómìnà ló láṣẹ pé àwọn báyìí nínú wọn fẹ́ kí wọ́n ni wọ́n wà nínú àwọn tí ó fọba jẹ. Tó bá ní ni mo fi sọ fún ẹ nísìnyí pé ọ̀tún Olúbàdàn ni ẹ̀gbọ́n wa Rashidi Ládọjà, àwọn lọ̀tún Olúbàdàn. Tó bá kúrò ní sáìdì Balógun, àwọn lè ọba ọkàn mẹ́wọ̀n. Àmọ́ tí wọn ò bá fi tìjọba, táwọn náà bá fi tìjọba ṣe, ebi ìjọba làwọn náà, ebi àwọn náà ṣe ìjọba rí, àbí? Ẹ wọ́n gbọ́dọ̀ fi ti àwọn náà gbọ́dọ̀ fi tìjọba ṣe. Ìbáàjá àwọn ọmọ tí wọ́n bínú ni gómìnà. Àṣẹ gómìnà lágbára, ìjọba lágbára, àṣà ọ̀tọ̀, òfin ọ̀tọ̀, òfin lágbára jàṣẹ lọ, àṣà lọ. Orúkọ mi ni His Royal Majesty Ọba Hamidu Ajibade Salawudeen, ẹ̀kẹrin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn.
Níbo lẹ́yìn ìgbìmọ̀ ọba Ìbàdàn bá iṣẹ́ dé lórí bí ọba tuntun ṣe míì ṣe máa gorí ìtẹ́?
Bá a ti mọ̀ pé ọba Ìbàdàn kò rújú nígbà tí bàbá wa tó ti kúrò ńbẹ̀, apá àwọn balógun ńlọ́kàn tí wọ́n ò joyè, balógun ńlóyè kàn báyìí. Bàbá wa Owólabí Ọlákùlẹ́hìn, táwọn bá wá, àwọn ní ọkàn nísìn láti bọ́ síbẹ̀. Àwọn là ń retí báyìí kí wọ́n yọjú sí wa.
Ẹ àwọn pípàdé kan wáyé ní ọjọ́ Ajé ìjẹta yìí. Ǹjẹ́ lè fún wa ní làbárè ìpàdé yẹn?
Ìpàdé tó wáyé náà ni pé àwọn ọba aládé, àwa mẹ́sàn-án, àwa 10 ni wá.
Ọba Ọlákùlẹ́yìn ló sì kẹwàá wa, àmọ́ ńgbà wọn ò wá táàrí wọn, àwa mẹ́sàn-án ṣèpàdé pé tó à ń retí wọn kí wọ́n yọjú sí wa, torí látìgbà tí bàbá wa Lékan Balógun tí wọ́n ti kọjá sọ́dọ̀ Ọlọ́run, àti ìrí wọn sójú. A fẹ́ ká rí wọn sójú kí wọ́n yọjú sí wa, ká ṣe ìpàdé pẹ̀lú wọn. A ti lọ ilé wọn, àwọn ọmọ wọn ní wọn ò sí nítòsí, so a ń láti ní sùúrù dìgbà tí bàbá ò fi yọjú sí wa.
A gbọ́ pé wọ́n pe ìpàdé kan náà ní ọjọ́ Ìṣẹ́gun àná yìí sí Mọ̀pó tí ẹ ti ṣèpàdé lọ́jọ́ Ajé, pé kò dẹ̀ sẹ́ni kankan tó yọjú yàtọ̀ sí Ọ̀tún Olúbàdàn, bàbá wa Rashidi Ládọjà.
Ọ̀tún Olúbàdàn, ẹ̀gbọ́n mi Rashidi Ládọjà, àwọn ni Ọ̀tún Olúbàdàn. Àmọ́ àwa tá a jọba aládé ńlá wá ṣèpàdé ní ìjọ Monday. Olóyè àgbà làwọn, wọn ò bá ní gbadé, so ọfà tó fi jẹ́ pé wọn ò bá ní ṣèpàdé, a lè jókòó ṣèpàdé pọ̀ pẹ̀lú wọn torí wọn ò tí ì gbadé. Tí wọ́n bá gbadé, a jọ jókòó pẹ̀lú wọn ni. Àmọ́ láì tí ì gbadé wọn, ẹ̀tọ́ ò sí fún wa ká jókòó pẹ̀lú wọn. Làwa mẹ́sàn-án la fi jókòó, la fi ṣèpàdé pé a máa retí ìgbà tí bàbá wa Ọlákùlẹ́yìn Owólabí tí wọ́n yọjú sí a tàbí wọ́n ránṣẹ́ sí a pé àwọn ti dénú ilé o, ká máa bọ̀ o.
Ṣé nítorí a gbọ́ pé bàbá wa Ládọjà fi lẹ́tà ránṣẹ́ fún ìpàdé yẹn, ṣé nítorí pé wọ́n ti gba adé ni ẹ ṣe jẹ́ ìpè wọn fún ìpàdé àná?
Bó ṣe rí lo wíwùn, wọn ò gbadé, wọn ò lè pe ọba kí olóyè kó máa pe ọba aládé nípàdé. Rank làwọn ní, àwa ní position. Olóyè náà bó náà ni wọ́n ní position higher than rank. Wọ́n ní rank jù wá lọ, wọ́n ní rank jà wá lọ, àmọ́ position táwa wà, ipò tiwájú wọn lọ báyìí, torí wọn ò gbadé, àwa la gbadé.
Kó tó di pé ẹ gba adé, ìgbìmọ̀ Olúbàdàn ni a ti máa ń gbọ́ pé ìgbìmọ̀ Olúbàdàn, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Ìbàdàn, ẹ̀yin ni ẹ jẹ́ bí olùdámọ̀ràn fún Olúbàdàn, ẹ̀yin náà dẹ̀ tún ní afọbajẹ. Nísìsiyìí tẹ́ ẹ ti wá gba adé, ní tẹ́ ẹ̀ ń sọ fáǹsì ni pé bàbá wa Ládọjà, wọ́n ṣe ara yín, wọ́n ṣe ara ìgbìmọ̀ Olúbàdàn mọ́?
Ara àgbìmọ̀ Olúbàdàn ni wọ́n, àmọ́ wọn ò sí lára àwa lọ́balọ́ba Olúbàdàn. Lọ́balọ́ba Olúbàdàn ọ̀tọ̀, tá a bá fẹ́ sọ ti gbìmọ̀ ọ̀tọ̀. A ti bá wọn sọ̀rọ̀ lóríṣiríṣi, gbogbo àwọn bàbá bàbá yẹn, wọ́n ti bá wọn sọ̀rọ̀ pé kò sí tó burú. Wọ́n sì ní tó tẹ́ àwọn lọ́rùn ni pé ó dìgbà táwọn bá tó fẹ́ gba dé adé Olúbàdàn làwọn ò tó gba adé ń tà wọn. Àìsí sọlọ́hún ntí gómìnà wa Ṣèyí Mákindé tọ́lọ́ ní kó ṣe lẹ́bàdàn fún wa ní ìsìn, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ̀. Àkọ́kọ́ di pé gbogbo wa yìí, àìbá wọn jókòó ní House of Chiefs, àmọ́ ń gbò ti fún aládé ní ìsìn, a máa jókòó ní House of Chiefs. Ìbàdàn tó gbèrú sí inú yẹn, a tún lọ sókè sí i. Tá a bá sì sí ń bẹ̀, wọn ò ní gbà ká máa wá jókòó ní House of Chiefs ní secretariat.
Bí ó ṣe wà nínú òfin ìfọbajẹ ilẹ̀ Ìbàdàn tí a mọ̀ tẹ́lẹ̀, òun náà ni pé tí Olúbàdàn kan bá wàjà, ẹ̀yin tẹ́ jẹ́ ìgbìmọ̀ afọbajẹ tá a mọ̀ sí àgbààgbà àjòyè tẹ́lẹ̀, ẹ̀yin lẹ́ fọwọ́ sí ẹni tó kàn, bó tiẹ̀ gbogbo àgbáyé ló ti mọ̀ pé ẹni tó kàn rè, ṣùgbọ́n ẹ kọ́kọ́ fọwọ́ sí náà pé àfaramọ́.
A fọwọ́ sí Fótọ́ àfaramọ́, a sáyìn, a múwèé, a sáyìn, a fọwọ́ síwèé báyìí, kálukú ó fọwọ́ síwèé. Èyí ò lálọ́ kó fún gómìnà. Gómìnà láláṣẹ pátápátá.
Ǹjẹ́ àyípadà kankan
Tí gómìnà bá fọwọ́ sí ni, tó bá lẹ́nu tá a fẹ́ yàyà ọ̀tọ̀ ńlọ́rùn, kò sí ní tá a lè ṣe, toró ńlá láṣẹ ìlú yìí, ìbá kéré jù bá lọ, àbá àbí lọ́mọ.
Ṣáàyípadà kankan ti wá bá òfin yẹn débi pé ẹni tí ò bá ti dé adé kò lè sínú ìgbìmọ̀ tó máa yan ọba tuntun ni?
Ntí a fi tó wà nílẹ̀ nìyẹn táwọn ìjọba gbé kalẹ̀. Àwa ká gbé òfin kalẹ̀, ìjọba ló gbé òfin kalẹ̀.
Ẹ bá ní sọ káwọn èèyàn gbọ́ ló káwọn èèyàn mọ̀.
Ìjọba ló gbé òfin kalẹ̀.
Pé
Gómìnà ló láṣẹ, Pé àwọn báyìí nínú wọn fẹ́ kí wọ́n ni wọ́n wà nínú àwọn tí ó fọba jẹ. Tó bá ní ni mo fi sọ fún ẹ nísìnyí pé ọ̀tún Olúbàdàn ni ẹ̀gbọ́n wa Rashidi Ládọjà, àwọn lọ̀tún Olúbàdàn. Tó bá kúrò ní sáìdì Balógun, àwọn lè ọba ọkàn mẹ́wọ̀n. Àmọ́ tí wọn ò bá fi tìjọba, táwọn náà bá fi tìjọba ṣe, ebi ìjọba làwọn náà, ebi àwọn náà ṣe ìjọba rí, àbí? Ẹ wọ́n gbọ́dọ̀ fi ti àwọn náà gbọ́dọ̀ fi tìjọba ṣe. Ìbáàjá àwọn ọmọ tí wọ́n bínú ni gómìnà. Àṣẹ gómìnà lágbára, ìjọba lágbára, àṣà ọ̀tọ̀, òfin ọ̀tọ̀. Òfin lágbára jàṣẹ lọ, àṣà lọ.
Ní ṣókí, wọn kò ojú òṣùwọ̀n láti wà ní àwọn tó máa yan, tó máa fọwọ́ sí ìyànsípò ọba tuntun báyìí.
Wọ́n kì í ṣe pé wọn ò kojú òṣùwọ̀n o. Àwọn pẹ̀lú ìjọba ni wọ́n lè yàn, kì í ṣàwà, kì í ṣe àwa tá a jẹ́ ọba. Wọ́n kójú òṣùwọ̀n dẹnu rẹ́rẹ́rẹ́, àmọ́ àwa tá a jẹ́ ọba, àwa mẹ́sàn-án, àwa láàjókòó tá a ṣe tiwa. Tí gómìnà bá ní ohun ọ̀fọwọ́ wọn mẹ́kọ̀ọ́ fẹ́ ń bẹ̀dùn, ẹyọ kan ní ẹjẹ́ sọ fún yín. Tó bá ní àwọn náà wọ́n gbọ́dọ̀ fọwọ́ sí kóhun tó fọba jẹ, wọ́n fi jẹ. Bí wọ́n bá sì lọ, wọ́n lè pa wọn lọ sí ilé ẹjọ́. Bí wọ́n bá lọ ilé ẹjọ́, tí wọ́n bá jàre mẹ́ bí wọ́n bá sì tún jàre déédéé. Àmọ́ ìfi dáa ká fọwọ́sowọ́pọ̀ láàrin ìlú, kí gbogbo àgbà ìlú ká fọwọ́sowọ́pọ̀, ká jẹ́ kí àwọn ẹni tí ń bọ̀ lẹ́yìn wa kí wọ́n kọ́ ẹ̀kọ́ rere lára wa. Ó ṣe pàtàkì púpọ̀.
Ẹ kábíyèsí ẹ̀kẹrin Olúbàdàn, ẹ̀kẹrin Olúbàdàn ní báyìí.
Bẹ́ẹ̀ ni.
Tẹ̀lẹ̀ jẹ́ igun ọ̀tún.
Bẹ́ẹ̀ ni.
Ní báyìí, bàbá Ládọjà wọ́n ṣàgbá yín nínú ìlànà Ṣùgbọ́n nínú ipò ìlú, ọba ilẹ̀ yín, àwọn ìjọba.
Dáadáa. Ọba níbí Àwọn ìjọba.
Ìjọba kan wà tí ààyè pé ẹ jẹ́ ọba lórí wọn tó máa wà, tí ààyè pé àwọn sì jẹ́ àgbà fún yín nídìí ìlànà Olúbàdàn tó máa wà. Kí ló lè farú kíkálukú lo ipò ẹ̀bẹ̀ yẹn?
Jẹ́ kó yọ pé èmi ń dádé, àwọn ọ̀dádé. Mo lè dé adé lọ délùú òyìnbó bí mo ṣe wà yìí, fìlà wọn làwọn ò dé. Ẹmbásì rí tèmi dádé táwọn dé fìlà, wọn ó ti máa wò pé kìnní ni mo sọ fún ẹ pé sọmọ inú ìjọba sọ́jà, kọ́nẹ́ẹ̀lì yóò wà, yóò gbàjọba, yóò jẹ́ head of state. Àwọn general general àwọn ó sì wà lẹ́yìn ẹ̀. Tí wọ́n sọ wípé bọ́rọ̀ ọ̀hún ṣe rí nù àṣìbàdàn tó jẹ́ pé warrior city làwa náà, bó ṣe jẹ́ nù.
Yẹn pé tí ẹ̀ka bá wà ń sìn, tí wọ́n bá ní àwọn tí ẹ fẹ́ bá yín ṣèpàdé, wọn lè pè yín wá sí ilé wọn nìyẹn. Àrífín ló máa jẹ́, àbí kí lè rò?
Wọ́n sọ ohun tó bá ti jẹ mọ́rọ̀ tìlú, tí wọ́n bá fẹ́ pè mí lẹ́gbẹ̀ẹ́ tàbúrò nísìn, tí wọ́n bá ní ẹ Hamidu Ajíadé, gbé mọ́tò ẹ̀ máa bọ̀ ní ìsìn, ìṣẹ́jú 10 mo fẹ́ kọ́ dọ́dọ̀ mi, mo fẹ́ bẹ̀ ọ́ sẹ́, mo fẹ́ rán ọ níṣẹ́ yín ń lọ. Àmọ́ tó bá ti jẹ́ lórí ọ̀rọ̀ ìlú mi ní dá wọn lóhùn. Tó bá ti sọ̀rọ̀ lọ́ba lọ́ba dé, mi ní dá wọn lóhùn. Àmọ́ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àtàsíwájú àti gbogbo nǹkan ni wọ́n fi jù mí lọ. Tó bá pè mí, lọ ṣe báyìí àbí lọ ṣe báyìí fún mi, lọ ṣe báyìí yìí, mo gbọ́dọ̀ lọ ṣe. Torí mi náà yìí máa retí kọ́ ọmọ lẹ́yìn ọmọ ṣe tí ọ̀dà fún mi.
Ẹ̀ṣẹ̀ òkè ní kò yí àwọn èèyàn pẹ̀lú bí ó ṣe jẹ́ pé Balógun ilẹ̀ Ìbàdàn ni ó kàn láti jẹ ọba báyìí. Ká sọ pé tiẹ̀ wá ṣẹlẹ̀, torí àgbà sọ pé nfẹ́ ó ṣàgbà mo bọ, tí bàbá bá sọ pé àwọn ò tiẹ̀ wá fẹ́ gorí àpèrè gan, àwọn èèyàn gbà pé Bẹ́ẹ̀ ni, àbí fúdí mi tá a mọ̀, ǹjẹ́ ipò ìjẹ igun ọ̀tún ló kàn tí?
tí wọ́n ní rọ́ọ̀rì àwọn. Kọ̀ọ̀kan wá, kọ̀ọ̀kan wá, ọ̀tún ọ̀tún Balógun ní ọ̀bọ̀ ọbẹ̀, Tajudeen Ajíbọ́lá ńlọba kan ń, Tajudeen Ajíbọ́lá ńlọba kan ń, kọ̀ọ̀kan wá.
A ti ẹ̀ gbọ́ pé látìgbà tí bàbá wa Lékan Balógun ti wàjà, ẹ̀ tí ì láǹfààní, ẹ̀yin ìgbìmọ̀ ọba ilẹ̀ Ìbàdàn, ẹ̀ tí ì láǹfààní láti fojú rejú pẹ̀lú bàbá wa Ọlákùlẹ́yìn.
Àti àárí wọn, a sì gbóhùn wọn, a lọ ilé wọn, àrí wọn, a sì béèrè lọ àwọn ọmọ wa ń bo láti rí wọn. Wọ́n sì ní àwọn ò tí a lè rí wọn báyìí. Wọ́n ní wọ́n ń relax lọ́wọ́ níbì kan. Àgbàlagbà yìí sì ṣe kí lọ́ba ìwá ohun tí wọ́n bá ti wí fún aláàgbà Àwa láwo àwa ní a gbọ́dọ̀ kanjú jù wọ́n lọ. Ó dìgbà tí wọ́n bá ní àsìkò tí wọ́n lọ àyè wà o, ọyẹ ẹ máa bọ̀ o, mo ti dé o. Bàbá tó wà lẹ́ẹ̀kan àti ìsìnkú ẹ̀ tá a ti fẹ́ máa àti ìsìnkú Olúbàdàn tó kú náà sáà lè pa ni tó fi di pa máa kánjú, à ń kánjú òsì ń bí ọ̀rọ̀ wa ńgbọ̀ bá tó yá wa ni.
Ẹ ṣeun. Kí ni ìmọ̀ràn yín fún àwọn ọmọ Ìbàdàn àti àlejò Ìbàdàn ká tó máa lọ?
Ọmọ Ìbàdàn ni pé ẹ dákun, àwa ọmọ Ìbàdàn, ẹ jẹ́ á parapọ̀, ẹ jẹ́ ká mójútó sẹ́. Ọlọ́run ó wà pẹ̀lú wa. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba, ìyẹn kọ́kọ́ ṣe pàtàkì. Ẹ jẹ́ káwa náà mọ́ yọ̀lẹ, ẹ jẹ́ ká jára mọ́ṣẹ́, ká máa sùn káàkiri ẹsẹ̀ títì, ká máa ṣe híhù bàbá sáà, kì í ṣe tó bójú mu. Èmi tẹ́mi tó túmọ̀ máa yín sọ̀rọ̀ yìí, mo ní arárọ̀ mi èrò kẹ́ ọ̀yà, èmi náà ṣiṣẹ́ ajé lọ́bẹ̀ ni. Kò sí síbi téèyàn lè lọ lágbàáyé sìn láti wá ohun jíjẹ mímu lọ. Ká má gbàdọ̀tí láàyè. Ìdọ̀tí ni káwọn ọmọ wa kí wọ́n kàn máa káàkiri, wọ́n máa mu ìmukúmu káàkiri ìgboro. Ìjọba wa tutù lọ́yọ̀ọ́ State ni. Tó bá ṣèjọba nílẹ̀ Haúsá ni wọ́n ń kó èèyàn ni, àmọ́ Ṣèyí Mákindé kò ṣe bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀ padà o. Ṣé ẹ rí politics tí wọ́n ń play ní Ọ̀yọ́ State, nílùú Ìbàdàn? Ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ pé àwọn abajẹ yín wọ́n ti ṣe ń bàbọ̀ tẹ́lẹ̀ tí wọ́n jọ cooperate yìí ló dáa. Àwọn ò fẹ́ ìjà nílẹ̀ Yorùbá. Àwọn bàbá yìí náà là ń dúró dè kí wọ́n fọwọ́sowọ́pọ̀ ká lè jọ Fúlàní nìkan lọ̀tá wa, ká lè jọ fèsì wọn. Ọ̀tá náà bá tún kòṣèlú bọ̀ bọ́n ṣe ń kíbọ̀ yìí. Ṣé bàbá Ládọjà ò sí nínú nǹkan sọ́ọ̀sì ni pé kò sínú afọbajẹ torí pé kò gbadé, àwọn ò ní ọ̀nà ẹ̀. Ẹ wo bí Yorùbá ń bọ́ tẹ̀ bọ̀, ẹ wo bí Yorùbá ń bọ́ tẹ̀ bọ̀ tó. Ẹ̀yin ọmọ Ìbàdàn, ó kù sọ́wọ́ yín. Mi ìfẹ́ dá sí ọ̀rọ̀ Ìbàdàn yẹn púpọ̀ torí pé mi kì í ṣọmọ Ìbàdàn bẹ́ẹ̀ tí Yorùbá, ilẹ̀ Yorùbá ni. Ó dẹ̀ yẹ kí gbogbo wa náà ká jọ mójútó ohun tó bá ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ká má gbolóṣèlú láyè kó kàn da ìjọba ìjọ àwọn ọba wa rú, ká má gbolóṣèlú láyè kí wọ́n kó sáàárín àwọn ọba wa. Tó bá ti lè kó sáàárín àwọn ọba wa, kò ní sísopọ̀ ẹ̀mí mọ́ o, ẹnu òdẹ ní kò o. Ẹ wo tó ṣẹlẹ̀ sáwọn ọba lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ jọ, governors mélòó ló dìde mọ́ wọn? President mélòó la rí ń bẹ̀ lẹ́yìn àwọn agbófinró tí wọ́n ṣiṣẹ́ wọn tá a rí? Wọ́n pa àwọn ọba yẹn, wọ́n pa wọ́n gbé ni, kò sí tó fẹ́ ṣẹlẹ̀ o. Ó kù níbọn ló lọ̀rọ̀ Fúlàní o. Bá a bá jókòó tẹ̀tẹ̀rẹ̀, bá a bá dákẹ́, tara wa bá wa dákẹ́ o. Ìyẹn lèmi ń pè fún o, wípé ẹ má jẹ́ káàkiri ọ̀tẹ̀ bọ́ kínní bá a ti ṣe ń ṣe. Ẹgbọ́n bọ́n ṣe yan ọba ti Ògbómọ̀ṣọ́. Ẹ wo gbogbo wàhálà tó wà ń bẹ̀ náà kó tó di pé wọ́n yan ọba yẹn. Ìmí ilẹ̀ tó fẹ́ dálẹ̀ ńbàdàn yìí o. But inú mi dùn fún kinní kan tí bàbá Ládọjà ń ṣe sófà. Mi ò rí bàbá yẹn rí, mi ò mọ̀ rí, ká bá sọ pé mò ń gbèjà ẹ̀. Inú mi dùn fún tí bàbá yẹn ṣe sùúrù. Ẹ̀gbọ́n tí bàbá tá a gbóhùn ẹ̀yìn sọ pé tí ó bá tẹ́ lọ́rùn kó lọ court. Inú mi dùn pé bàbá yẹn ó ń fọgbọ́n àgbà tó tó. Ọlọ́run á bá wa ṣẹ́tù ẹ o.
Mo bójú ayé ò ayé ṣá málámálá.
Mo bójú ayé ò ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kíni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́.
Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kọ́ bógún ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ Balúwayé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́ pé ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alápò kàó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀
Ilẹ̀ dákun gbà wá o.
Yé òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbàmù lọ́wọ́ ayé. Ilẹ̀ o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò
Pèrègèdè o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe ò
Towó tọmọ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o ká sì máa
rere jẹ́ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ ò
Pèrègèdè o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.